Mi ò mọ Bobrisky rí, a ò ríra rí, a ò pàdé rí, kódà a ò sọ̀rọ̀ rí. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún jẹ́ amòfin àgbà Fẹ́mi Fálànà ti sọ pé òun kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọkùnrin tó ń múra bíi obìnrin, akọ tó ń ṣe bíi abo, Idris Okuneye tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky táwọn kan ń pè ní Mummy of Lagos. Fálànà ló sọ bẹ́ẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ ìròyìn Channels. Ó ní òun kò mọ Bobrisky rí, wọn kò jọ sọ̀rọ̀ rí, bẹ́ẹ̀ ni àwọn kò bá ara wọn pàdé níbikíbi rí. Fálànà sọ pé Bobrisky kò bá mi sọ̀rọ̀ rí o, mi ò bá a pàdé rí, mi ò mọ̀ ọ́n rí láti ibì kankan, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní ó bá ọmọ mi Fọlárìn sọ̀rọ̀. Lóòótọ́ ọmọ mi sọ pé ó bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ láti ọwọ́ àwọn èèyàn kan, ó sì pe ọmọ mi ní nǹkan bíi ọjọ́ 4 oṣù karùn-ún ọdún yìí láti sọ pé kó jọ̀wọ́, ṣé ó lè fún òun ní mílíọ̀nù 3 náírà kí wọ́n lè fi òun sí agbègbè VIP nínú ẹ̀wọ̀n. Àmọ́ ọmọ mi béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé àwọn ọ̀gá ẹlẹ́wọ̀n mọ̀ pé ó ń pe òun báyìí, ó ní rárá. Ó ní ọmọ òun sì fún lésì pé òun ò ní lè ṣe ìrànlọ́wọ́ fún un láti fún àwọn ọ̀gá ẹlẹ́wọ̀n ní rìbá, kí ó dẹ̀ ṣọ́ra gidi nítorí ó ti wà nínú ẹ̀wọ̀n fún ẹ̀sùn kan tẹ́lẹ̀ ní nǹkan tí Fọlárìn sọ. Fọlárìn Fálànà tí gbogbo èèyàn mọ̀ sí Falz tó jẹ́ òǹkọrin tàkasúfèé ni ó jẹ́ ọ̀kan lára ọmọ bíbí àgbà agbẹjọ́rò náà, ìyẹn Fẹ́mi Fálànà. Nínú àlàyé rẹ̀ síwájú, Fálànà ní Fọlárìn sọ fún Bobrisky pé kó jọ̀wọ́, tó bá fẹ́ẹ́ pe òun lọ́jọ́ míì, kó gba ọ̀dọ̀ àwọn ọ̀gá ẹlẹ́wọ̀n tàbí kó kọ lẹ́tà sí ọ̀gá ẹlẹ́wọ̀n, yóò fi lẹ́tà náà ṣọwọ́. Ó ní eléyìí sì ní ìgbà tí wọ́n sọ̀rọ̀ kẹ́yìn kó tóó wáá di pé ẹnìkan wàá fi fọ́nrán kan léde tó sì ba orúkọ òun jẹ́ pé ọkùnrin náà bá òun sọ̀rọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé gbajúgbajà kan tó máa ń ṣètò lórí ayélujára, ìyẹn VeryDarkMan, ni ó fi ọ̀rọ̀ náà léde láìpẹ́ yìí tí ọ̀pọ̀lọpọ̀ awuyewuye sì ti ṣẹ́yọ. Lára rẹ̀ náà ni ẹnìkan tó jẹ́ ọmọ àgbà agbẹjọ́rò náà tó jẹ́ obìnrin náà jáde wá láti wá sọ àwọn kòbákùngbé ọ̀rọ̀ ṣọwọ́ sí VeryDarkMan. Fálànà sọ síwájú pé kò dín ní èèyàn 240 tí òun ti ṣèrànlọ́wọ́ fún láti yí ìdájọ́ tí ilé-ẹjọ́ ṣe fún wọn padà, kódà púpọ̀ nínú àwọn èèyàn náà ló gba ìdájọ́ ikú nílẹ̀ òkèèrè. Ó ní pẹ̀lú gbogbo ìrànlọ́wọ́ tí òun ṣe fún àwọn èèyàn yìí láti gba òmìnira, òun kò gba owó kankan lọ́wọ́ wọn. Fálànà ní òun ti béèrè pé kí VeryDarkMan túúbá kó sì tọrọ àforíjì lọ́wọ́ òun àti ọmọ òun fún ìbanilórúkọjẹ́, bí bẹ́ẹ̀ kọ́ yóò fojú balẹ̀-ẹjọ́. Agbẹjọ́rò àgbà náà sọ síwájú sí i pé òun yóò fi ọ̀rọ̀ VeryDarkMan ṣe àpẹẹrẹ fún àwọn tó bá fẹ́ẹ́ ba orúkọ àwọn ẹlòmíràn jẹ́ lórí ayélujára. Ṣùgbọ́n VeryDarkMan nínú ọ̀rọ̀ rẹ̀ sọ wípé òun kò lẹ́tọ̀ọ́ láti bẹ Falz tàbí bàbá rẹ̀ torí òun kọ́ ni òun fẹ̀sùn kàn wọ́n, bí kì í bá ṣe wípé ọ̀rọ̀ tó jáde síta tó lu síta tí ẹni tó fẹ̀sùn kàn wọ́n, ìyẹn Bobrisky, wípé òun fún un ní mílíọ̀nù 3 náírà bá sọ síta kò lè lu síta. Bákan náà ni VeryDarkMan jẹ́ kó di mímọ̀ wípé nínú fọ́nrán tí òun fi léde, ìyẹn ohun kan tóun fi sójú òpó ayélujára, jẹ́ kó di mímọ̀ wípé Bobrisky gangan fúnra rẹ̀ ló dárúkọ wípé òun fún ọmọ àgbà agbẹjọ́rò náà ní owó láti bá a bẹ bàbá rẹ̀ pé kó jọ̀ọ́ kó bá òun ṣètò bí wọ́n ṣe máa wọ́gi lé ẹ̀sùn kan lára ẹ̀sùn méjì tí wọ́n fi kàn án. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wá dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tẹ̀ntẹ̀ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn.
Èèyàn yàn wá láàyò. Láti port, ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò, iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá.